Mo ti bẹ̀rẹ̀.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ìlú olókìkí, ìlú tí gbogbo ayé mọ̀, tí gbogbo èèyàn ń fẹ́ mọ̀, ibẹ̀ lẹ wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ìlú tí gbogbo èèyàn ń pè ní Badagry. Èmi ò tiẹ̀ tí wàá mọ ìtumọ̀ Badagry yẹn, mo ti sọ pé màá ṣe ìwádìí kí n lè mọ ohun tó túmọ̀ sí. Ibi tá a dẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ibẹ̀ ni ilé alájà àkọ́kọ́ tí wọ́n kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí òyìnbó ń pè ní first story building. Ẹ bá ti wo àpèlé tí wọ́n gbé síbí, first story building in Nigeria, built in 1845, òun ni wọ́n kọ́ ilé yẹn. Ẹ jẹ́ kí àwa fúnra wa ká fojú wo ilé náà. Wọ́n ní ìròyìn kò tó àfojúbà. African TV, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ ká lọ ká tẹ̀síwájú.
Okay, thank you.
Ibẹ̀ ni inú ilé yẹn ni ẹ wà yìí o. Àwọn ìlú yìí wọ́n gbìyànjú tán lè bá wa protect ẹ̀ títí di àsìkò yìí tí ò fi dàwó. Ẹ ṣé. Sà.
Ẹ káàbọ̀ sí pẹ̀tẹ́ẹ̀sì àkọ́kọ́ tá à ń pè ní first story building in Nigeria, built in 1845 by Reverend C.A. Goldman. Arákùnrin tó kọ́ pẹ̀tẹ́ẹ̀sì àkọ́kọ́ tá à ń pè ní first story building, but ní Badagry àwa ń pè ní Missionaries House. Ẹ wo inú pẹ̀tẹ́ẹ̀sì yẹn, rí pé pẹ̀tẹ́ẹ̀sì ayé àtijọ́ ni. Wọ́n kọ́ pẹ̀tẹ́ẹ̀sì yìí ní, wọ́n lè foundation pẹ̀tẹ́ẹ̀sì yìí ní 1842. Wọ́n fi almost ọdún 3 lọ́ fi parí building, òun ló fi parí ẹ̀ ní 1845. Ẹ rí pẹ̀tẹ́ẹ̀sì dẹ̀dẹ̀ ń wò yìí, ẹ rí pé ilé ayé àtijọ́ ni. Ohun mèremère tó fi kọ́ pẹ̀tẹ́ẹ̀sì tó jẹ́ materials, àwọn nǹkan tó fi, ẹ mọ̀ pé láyé ìsìn tá a bá fẹ́ kọ́ ilé, a máa lo granite, cement, yẹ̀pẹ̀. Ní ìgbà yẹn, òkúta alámọ̀, amọ̀ ló fi kọ́ ilé, but òyìnbó wá wò ó pé ẹ jẹ́ káwọn lo technology, káwọn ṣe ní modern structure. Òwò ẹrú dẹ̀ ṣì ń lọ ní ìlú Badagry ní ìgbà yẹn. Òwò ẹrú bẹ̀rẹ̀ ní ìlú Badagry ní 1502. Òwò ẹrú ti ń lọ sí almost 300 years kí missionaries tó wọlé wá sí ìlú Badagry ní 1842, September 24. Inú ibi tí àwọn missionaries yẹn tó gbé ní, ẹ jẹ́ kí n fi àwòrán àwọn materials tán fi kọ́ building, ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Òkúta alákọ̀ọ́kọ́ tá ń pè ní òkúta alámọ̀, tá ń pè ní bomb bricks lédè olóyìnbó. Ẹ wá wo páànù yìí tá ń pè ní iron corrugated sheet lédè olóyìnbó. Ẹ wo bó ṣe le sí. Ẹ wo ìṣó, ẹ wo ìṣó tá ń pè ní nail, ìṣó tornado ayé àtijọ́. Ẹ wo bó ṣe rí. Ẹ wo adé orí ẹ̀, kẹ wo ìṣó tó ń ṣe fún wa ní ìsìn. Ẹ wá wo hinges tó fi mount àwọn door, òun ni. Ẹ wo length ẹ̀, gbogbo àwọn materials yẹn ni. Ní ìgbà tó ń dẹ̀ dé ní ìgbà yẹn, à ń pe igi kan ní igi agíya, ọjà náná ní ìgbà yẹn. Ìgbà tó ń dẹ̀ dé tó ń preach Christianity fáwọn forefather wa, it's because of the slavery tó ń lọ ní ìlú Badagry ìgbà yẹn. Àwọn ancestor wa, wọn accept religion tó mú wá fún wa, but few nínú wọn ló accept ẹ̀. Wọ́n ní àwọn chief tó control Badagry gbà yẹn, à ń pè ní Chief Sumbumobi and the Wawu of Badagry. Àwọn ló fún wọn ní ilẹ̀ sí bíbá. Ilẹ̀ yẹn dẹ̀ súnmọ́ omi ọ̀sà. Ẹ mọ̀ pé across omi yẹn là ń pè ní point of no return. Ẹ jọ̀ọ́, ẹ já ká lọ wo àwòrán igi yẹn. Ẹ wo àwòrán igi tí mo sọ yìí. Wọ́n ní the historical agia tree. Àwọn Yorùbá kan ń pè ní lìkìlìkì, igi àwín. English ń pè ní venven tree. Ẹ wo nǹkan tó kọ sára pátákó. Wọ́n ní under this tree, Christianity was first proclaimed in Nigeria in September 1842, and the first Christmas first celebrated in December 18 what? 42. Wọ́n celebrate nǹkan méjì ní abẹ́ igi. Àkọ́kọ́ là ń pè ní first proclaim. Èkejì, wọ́n celebrate Kérésìmesì tá à ń ṣe ní 25 of December. Abẹ́ igi náà ti ṣe.
Wọ́n ti kọ́kọ́ ṣe é.
Bẹ́ẹ̀ ni, the whole Nigeria.
Àwọn òjíṣẹ́ Ọlọ́run tó dẹ̀ celebrate nǹkan mèremère tí mo sọ fún yín yìí, Reverend àkọ́kọ́ tó kọ́kọ́ dé sí ìlú Nàìjíríà ní ìlú Badagry là ń pè ní Reverend Thomas Birch Freeman láti Methodist Church. Reverend kejì là ń pè ní Reverend Henry Townsend láti Anglican Church tá ń pè ní CMS, that's Anglican Church. The full meaning of CMS, Church Missionary Society. Igi tá ń sọ̀rọ̀ nípa ẹ̀, igi yìí lò 350 years ló lò kó tó wó ní June 28, 1959 ní igi yẹn wó. Ìgbà tí igi yẹn wó, àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ wọ́n ní láti ṣe monument pé ibi báyìí ni ẹ̀sìn ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀ ní ìlú Badagry. Òun ló wà lẹ́gbẹ̀ẹ́ Badagry Town Hall. Òun ni.
Lẹ́gbẹ̀ẹ́ bí.
Ẹ mọ̀ pé ní ìgbà yẹn náà, àwọn ló mú education wá sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn missionaries yẹn, tíṣà tó dẹ̀ wá kọ́ àwọn baba ńlá wa, yàrá tó gbé, ẹ jọ̀ọ́ jẹ́ ká lọ.
Ìyẹn di first ní gbogbo Nàìjíríà lápapọ̀.
Àwòrán arákùnrin tá à ń sọ ni à ń pè ní Mr. Claudius Phillips. Wọ́n pè ní first Western teacher in Nigeria. Ẹ wo nǹkan tó kọ sára pátákó yìí. Wọ́n ní the room of the first teacher in Nigeria, Mr. Claudius Phillips, 1845 to 1868. The name of the first primary school in Nigeria was St. Thomas Primary School, established 1845 with 40 what?
40 men.
Men, not women, not youth, not children. Men like àwọn baba ńlá wa.
Lọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ primary school.
Age tó dẹ̀ kéré jù tó lè bẹ̀rẹ̀ school nígbà yẹn ni 45 years and above. Wọ́n lè máa ní tọ́wọ́ bá tó tí o lè bẹ̀rẹ̀ Ẹ tó dẹ̀ dàgbà jù ní school yẹn ní 58 years.
Ó lè bẹ̀rẹ̀ school.
Wọ́n dẹ̀ spend 12 years ní primary school instead of 6 years. Kémi tó ṣe tán dé wọn 70 years, 65 years. That time standard education ni. But wọ́n wá wò pé ah, àwọn ọmọ graduate ní primary school, there is no secondary school that time. Wọ́n wá move secondary school yẹn lọ sí Bariga, that's CMS Grammar School. CMS Grammar School dey established in 1958, 1858.
Ní Bàrígà.
Then not 19, 1858 ló establish.
Eight. Ìyẹn ní 45.
The primary school established 18 what? 45. Àwòrán school yẹn dẹ̀ ni ó wà lẹ́yìn Mobil filling station. Ó sì dúró up to date.
Today.
But gọ́ọ̀mẹ̀ntì wá wò ó pé àwọn ò gbọ́dọ̀ wó building yìí, pé tourist attraction ni. Gọ́ọ̀mẹ̀ntì wá kọ́ another Millennium School at the back of this building.
Sínú ẹ̀.
Òun náà fi aṣọ the children education. Iléèwé ẹ̀kọ́ ọmọdé ni nísìnyí, kì í ṣe iléèwé ẹ̀kọ́ àgbà. Òun ni the first primary school in the whole Nigeria. Ẹ jẹ́ ẹ máa gbọ́ ìtàn nípa arákùnrin kan tá à ń pè ní Bishop Samuel Ajayi Ẹ jẹ́ ká lọ sí yàrá ẹ̀kọ́.
Ajayi Crowther.
Ẹ má worry. Ẹ wo inú yàrá tẹwà yìí. À ń pè yàrá yìí ní Interpreter's House, Bishop Samuel Ajayi Crowther's room. Arákùnrin, tẹ́ bá fẹ́ mọ ìtàn nípa ìrìn àjò ẹ̀ nílé ayé, bó ṣe iṣẹ́ ìrere tó wá ṣe, ẹ mọ̀ pé arákùnrin yìí ó jẹ́ ọmọ bíbí ọmọ Ọ̀yọ́, ọmọ Òṣoògùn ní Ìsẹ́yìn ni. Ó wà ní ọmọ ọdún 12 ló capture as a slave. Ẹ mọ̀ pé ọjọ́ tó bá ti mẹ́rú, ẹrú òjò orúkọ ẹ̀ mọ́, orúkọ ọ̀gá ẹ̀ ló máa jẹ́. Orúkọ ọ̀gá ẹ̀ ní Crowther.
Ní
Crowther yìí jẹ́ ọ̀kan nínú àwọn missionaries. Ìgbà tó fẹ́ ra Àjàyí, kò fi cowries, owó ẹyọ tá à ń ná ní ilẹ̀ aláwọ̀ dúdú, fi ra Àjàyí. Ó fi ẹṣin, ó fi
Pàṣípàrọ̀.
pàṣípàrọ̀.
Ó gbẹ̀ṣin fún àwọn tó gba Àjàyí lọ́wọ́ ẹ̀.
Ó fi gba èèyàn. Ìgbà tó mú lọ sí ìlú ẹ̀, wọ́n ti stop òwò ẹrú láwọn ilẹ̀ aláwọ̀ funfun. Àwọn navy tó jẹ́ aláwọ̀ funfun tó wà lórí omi òkun, ibẹ̀ náà ti divert ship tí Àjàyí Crowther wà pẹ̀lú masters ẹ̀, wọ́n fi divert ẹ̀ lọ sí Freetown, Sierra Leone. Ibẹ̀ làwọn missionaries kọ̀ọ̀kan wà, ibẹ̀ ló ti train ẹ̀ náà fi lè lọ sí school tá à ń pè ní Fourah Bay College. Ó dẹ̀ establish ní 1827. Ìgbà tó ṣetán ní school yìí, ó ní láti lọ sí theology school ní England. Ibẹ̀ náà ti ordain as a full reverend, ní pé kó máa padà bọ̀ ní Nàìjíríà. It's like slave returnee. Ó wá ṣiṣẹ́ pẹ̀lú arákùnrin kan tá à ń pè ní Reverend Henry Townsend. Reverend Henry Townsend dẹ̀ ló gbé first English Bible Wá sí Nàìjíríà.
Ló kọ́kọ́ mú
Inú yàrá yìí ni Àjàyí Crowther dẹ̀ gbé ló fi lè translate English Bible sí Yorùbá. Not only Yorùbá Bible, Igbo Bible and Anglican Common Prayer. Àjàyí Crowther dẹ̀ lè sọ 19 good languages ló lè sọ. Ẹ wo arákùnrin tó wà lẹ́yìn Àjàyí Crowther yìí, òjíṣẹ́ Ọlọ́run, junior priest ni, was a chaplain, à ń pè ní Reverend Babington Macaulay.
19 languages.
Reverend Babington Macaulay jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ó ṣiṣẹ́ lọ́ndà Bishop Samuel Ajayi Crowther. Reverend Babington Macaulay yẹn ló wá fẹ́ ọmọ Àjàyí Crowther tá à ń pè ní Abigail Crowther. Òun náà fi bí Herbert Macaulay tó wà nínú ₦1.
Ọláyínká Herbert Macaulay tó wà nínú ₦1.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Herbert Ọláyínká Herbert Macaulay nìyí tó jẹ́ àna fún bàbá Àjàyí Crowther.
Àjàyí Crowther. Bẹ́ẹ̀ ni. First English Bible ni, First English Bible yìí, 1842 náà gbéra, that's 180 years. Yorùbá Bible, 177 years, 3 years interval. Thank you, my mommy. Oya, let's continue.
Ó yá.
Ó ga.
Àmọ́ tó máa jáde.
Àwòrán òjíṣẹ́ Ọlọ́run àkọ́kọ́ tí mo sọ̀rọ̀ nípa ẹ̀, à ń pè ní Reverend Thomas Birch Freeman. Òun ló kọ́kọ́ gbé ẹ̀sìn ìgbàgbọ́ dúró ní ìlú Nàìjíríà, ní ìlú Badagry gbam tó kọ́kọ́ dé. Reverend kejì là ń pè ní Reverend Henry Townsend. Kérésìmesì tá à ń ṣe ní 25 of December, ẹni tó jẹ́ kó dúró kọ́ ká lè máa rí ṣe títí di ọdún yìí ni. Ẹ wo arákùnrin yìí, òun là ń pè ní Reverend C.A. Goldman. Architect ni, àwòrán àwọn tó ń yàwòrán ilé Òun ló jẹ́ kí ilé ìkó di kíkọ́.
Àwọn tó yàwòrán ilé.
Òun ló fi name ẹ̀ ní orúkọ ẹ̀. Ẹ jẹ́ ká lọ. A ní kò sí bí ìlú ṣe fẹ́ wà. Ẹ mọ̀ pé àwọn missionaries, ibi tó máa dé, wọ́n máa ń tẹ̀dó síbẹ̀. Early Missionary Cemetery, ó wà níwájú Soketa Hotel. Kẹ wá wo àga ẹ̀, ó belong to fún àwọn missionary gbogbo alámọ̀. Àwọn missionaries ló lò ó. Establish in 1915, about 107 years.
Ní àga yìí.
Ní àga tẹ̀ ń wò yìí.
Ó ga o.
1915.
107 years. Kẹ wá wo ibi tó máa ń tọ́jú owó ọrẹ wọn sí nígbà yẹn, tá ń pè ní Missionary Savings Bank. Ó establish ní 1856.
Ìyẹn ni pé báǹkì àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, tí àwọn missionaries kọ́ sí ìlú Nàìjíríà. Bíbáyìí ni ẹ̀sìn ìgbàgbọ́ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Owó tó ń kọ́kọ́ ná ní ayé ìjọ́hun ni tá ń pè ní cowries. Yorùbá ń pè ní owó ẹyọ.
Owó ẹyọ.
Èdè Yíbò ń pè ní ego ayọ̀rọ̀ and Haúsá ń pè ní wúrè. Apart from this money, a ní àwọn owó tí àwọn baba ńlá wa ná tá ń pè ní farthing, tá ń pè ní pounds, èpìnì.
Pounds, èpìnì.
A dẹ̀ ń pè kan ní shillings, sílè kan.
Sílè.
A dẹ̀ ń pè kan ní penny, Tọ́rọ̀ oníwò.
Penny.
Tọ́rọ̀ oníwò nímà.
Tọ́rọ̀ oníwò rèé o.
Kékeré ẹ̀ ni.
Kékeré ni.
Àwọn owó yẹn ni àwọn baba ńlá wa ná.
Wọ́n ná ńgbà yẹn. Ẹ rí i pé wọ́n ya queen.
Queen of England.
Kọ̀ọ̀kan leléyìí, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, kọ̀ọ̀kan ni.
That's £1.
Kọ̀ọ̀kan. Eléyìí pọ́n kan.
British pounds lélẹ̀, ilẹ̀ aláwọ̀ funfun.
Àwọn ẹ̀rí pọ́n ya queen sínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
British pounds nìyẹn.
50 kọ́bọ̀, 5 kọ́bọ̀.
Eléyìí sísì.
Sísì.
Sísì leléyìí.
Bẹ́ẹ̀ni, 10 kọ́bọ̀.
Eléyìí sílè kan.
Kan. Ẹ ti rí bó ṣe rí nìyẹn. Àwọn owó yẹn ni 1973 náà ti change owó yẹn sí náírà.
Wọ́n ṣẹ̀ ṣe ń jẹ sí náírà àti kọ́bọ̀. So ìta sọ ni pé báǹkì àkọ́kọ́ ní Nàìjíríà rèé, the first bank rèé, ibi tá ń tọ́jú owó sí òun ni ẹ̀ ń wò yẹn. Ẹ ṣé, bàbá mi.
Ẹ wò ó pé nígbà tí a ti gbọ́ ìtàn nínú pẹ̀tẹ́sì àkọ́kọ́ tá à ń pè ní first story building in Nigeria, ìtàn nípa missionaries. Ẹ wo kànga ẹ̀, òun ló jẹ́ kànga àkọ́kọ́ tán kọ́kọ́ táwọn missionaries wà sí ìlú Badagry. Ẹ wo bí a ṣe súnmọ́ omi ọ̀sà, gbogbo kànga tó wà ní àyíká yìí, omi ọ̀sà yìí kò jẹ́ kí àwọn majority kànga tó wà ní town yìí kó mọ́, nítorí pé ó ń súnmọ́ omi ọ̀sà. Gbogbo ẹ̀ tó ọ̀sà yẹn bá change lẹ́ẹ̀mejì lọ́dún, àwọn kànga tó kù náà máa change colours lẹ́ẹ̀mejì lọ́dún. Eléyìí nìkan lómi ọ̀sà yẹn wọnú ẹ̀ tí ò dẹ̀ gbẹ láti 1842 yẹn. But àwọn èèyàn tó wá sí Badagry, tó ń wá gbọ́ ìtàn nípa àwọn missionaries, àwọn èèyàn ló gbọ́ ìtàn.